Ǹjẹ́ ẹ ti gbọ́ nǹkan tí Wàsíù Ayinde K1 The Ultimate, olórí ọmọọba of Ìjẹ̀bú Land, tí wọ́n ṣe fún actress Abisola Badmus, ìyá ọmọ wọn, àti Abdulmalik lánàá, bí wọ́n ṣe jọ reunite papọ̀? Èyí ló wá jẹ́ kí àwọn online in-laws kí wọ́n bẹ̀rẹ̀ sí máa serve wọn ní gbàásgbòso, different different comments. Àwọn míì appreciate wọn, àwọn míì sọ wípé, "Ah, ṣé sì ló yẹ kẹ́ ẹ ṣẹ̀ṣẹ̀ fa ọmọ yín mọ́ra?" Wùmí Toríọlá àti Afeez Ọwọ́, wọ́n ti parí ìjà o. Bí wọ́n ṣe jọ pàdé ní movie premiere Ọdúnládé Adékọ́lá, ló bá kúnlẹ̀, ló ní kó má bínú látàrí ọ̀rọ̀ tó ń sọ sí wọn ní few months ago nítorí interview tí wọ́n ṣe. Èyí ni ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ tí a mú wá. Ẹ má bá mi ká lọ. I love you so much. Ah, we are so happy and excited yesterday o. Bá a ṣe rí bá a mi K1 The Ultimate, bí wọ́n ṣe fa ọmọ wọn mọ́ra níbi ìnáwó tí wọ́n ti pàdé lánàá. Ẹ a rí àwọn actress and actors tí wọ́n wá síbi ìnáwó yẹn. Ìkan lára àwọn olórin ẹ òun náà ni wọ́n ń ṣe 30 years anniversary, so K1 The Ultimate, àwọn náà wá kọrin. Àwa rí ṣe actress Bisola Badmus, ìyá ọmọ wọn, ìyá Abdulmalik, àwọn náà wá síbi party yẹn in the likes of Fathia Balogun, Dayo Amusa, Kẹ́mi Akorode. A lot of them are present at that party. So ibi tí wọ́n ti wá ń kọrin lọ, bí wọ́n ṣe fa ọmọ wọn mọ́ra nìyẹn o, tí wọ́n ṣe kọrin tó ṣe bẹ̀rẹ̀ sí ń kí Abdulmalik nìyẹn o. Ah, ẹ wò ó, bó ṣe bẹ̀rẹ̀ sí ń appreciate ẹ̀ nìyẹn. Wọ́n ní ọmọ àwọn ti padà bọ̀ wálé. Ọmọ náà bá dọ̀bálẹ̀, ló bá nà fẹ́lẹ́fẹ́lẹ́ síwájú olórí ọmọọba of Ìjẹ̀bú Land, ló bá dọ̀bálẹ̀, ló bá kí bàbá rẹ̀. Bàbá rẹ̀ bá dì mọ́ ni wọ́n bá kiss rẹ̀. Ẹ̀yin tèmi, eléyìí ara wa bù máṣọ. Èyí kámẹ́rà náà bá zoom síbi tí wọ́n ti bẹ̀rẹ̀ sí ń praise Bisola Badmus, tó ní Kafayat, ìyá ọmọ mi, ọkú tọ́jú ọmọ láti ọjọ́ ìwájẹ́ rẹ̀ o. Ah, Bisola was so emotional. Báwọn fans bó ṣe bẹ̀rẹ̀ sí react sí news ni ẹ̀. Tá bá rántí pé few months ago, ẹ ọ̀rọ̀ yìí náà já wá sí online, àti last year náà, nígbà tí Bisola Badmus tí wọ́n seek help wípé ó rí àwọn through platform Biola Adébáyọ̀, our wonderful actress. A lot of àwọn èèyàn ni wọ́n sọ pé, ah ah, bí olórí ọmọọba of Ìjẹ̀bú ṣe wà yìí, K1 is very very capable láti ẹ̀ ti fly Bisola lọ sí abroad. Kí ló wá ń ṣẹlẹ̀ láàrin wọn? Ṣé gbogbo wàhálà gbàgbó tó wà láàrin wọn, ìjà tó wà láàrin wọn, ṣé wọ́n ti parí ẹ̀ ni? Ìgbà tí wọ́n tẹ̀ wá fún èyí interview gọ́sẹ̀, a gbọ́ táwọn náà sọ wípé wọ́n ń ṣèwọ̀nba lórí ọmọ yẹn, but àwọn sì dúpẹ́. But a rí tí àwọn fans tiẹ̀ sanwó school Abdulmalik through platform Abiola, tí wọ́n fún ní scholarship, tí wọ́n provide a lot of things fún, tí wọ́n tiẹ̀ sọ wípé ọmọ yẹn ó mọ̀wé gidi gan. So àná bí olówó aṣọ́kà wa fans ò bá ṣe jọ rí wọn tí wọ́n ṣe reunite papọ̀. Bisola Badmus náà ti post láàárọ̀ yìí tó kọ "Alhamdulillahi, ọpẹ́ ní fún Ọlọ́run." Àwọn fans bẹ̀rẹ̀ sí ń celebrate àtàwọn colleague. You need to see the reaction of Aunty Fathia Balogun, Kẹ́mi Akóròdé. Wọ́n kàn ń parọ́ ní inú àwọn dùn o. At last, bàbá àti ọmọ wọn ti fa ọmọ wọn mọ́ra o. Bá ṣe rí táwọn fans ṣe bẹ̀rẹ̀ sí ń comment rí, "The boy was looking out for his mom. All his focus is on his mom. Ọkùnrin, he did not even recognize his son. Chai, Alhamdulillahi, he looks so much like K1." Bá ṣe rí táwọn ṣe bẹ̀rẹ̀ sí ń comment lélẹ̀, "Abdulmalik wá jèrè ayé pẹ̀lú àtìlẹ́yìn ànábì. Ọmọ ti bọ̀ wálé o. Lẹ́yìn náà, ọmọ ti di bàbá rẹ̀ mú. Patience and understanding is everything that matters. Spiritual, but a process can nothing can fast track it except God. Is this how a father supposed to accept a child on a stage at a public event?" Àwọn fans ni wọ́n sọ báyìí o, wípé ṣé bó ṣe yẹ kí K1 gba ọmọ lélẹ̀ níbi tí wọ́n ti invite wọn pé kó wá kọrin? If this is what we celebrate as acceptance, it is totally wrong. Ẹ̀yin tèmi, àwọn fans mi bá tún para o. "This got me teary. I'm so emotional. Ah, the chief cornerstone has gone through the process. Alhamdulillahi Rabbil Alamin. I love this. Well done. The boy is looking at him." Ẹ wò bó ṣe bẹ̀rẹ̀ sí ń kọ́ lélẹ̀ tí wọ́n appreciate. "This is very sad and touching. Alhaji should try and do better after all the denial several times, so he can now acknowledge the boy as his own son in a party. Ó lágbára o. Well, it's not his fault. I blame our ladies that jump on bed with famous men all the time, dating a star. Abdulmalik wá ṣoríire." Ẹ ti rí báyìí, àwọn fans ló bá ń give different opinion. Àwọn míì ní pé wà òkè, àwọn míì ní pé ṣọ́nà tó yẹ kí K1 ṣe gbé gbà nìyẹn níbi public party? Ṣé bẹ́ẹ̀ ló yẹ kó ti accept ọmọ wọn? All well and done. Bá mi, wọ́n ṣáà ti fọmọ mọ́ra. Wàsíù Àyìndé, wọ́n ṣáà ti mojú ọmọ, wọ́n ṣáà ti fà mọ́ra. Wọ́n ní after the denial, several several gbàsgbòs, wọ́n ti padà accept Abdulmalik o. Congratulations to them. Àwọn news tó bá tún lọ, àtúmọ̀ máa mú wá. Ah, àwọn fans bẹ̀rẹ̀ sí ń react sí o. Ẹ tún máa bá a subscribe to my new and my returning followers. I love you so much. Àwọn trending gist tó bá ń lọ, àtúmọ̀ máa mú wá.
Nínú gbogbo rògbòdìyàn tó ń lọ lọ́wọ́ in Yorùbá movie industry, ìjà tó wà láàrin Wùmí Toríọlá àti Afeez Ọwọ́ Ọkọmídé Martins, our wonderful director, ó ti parí. Ní movie premiere Ọdúnládé Adékọ́lá, ṣe ló kúnlẹ̀ ẹsẹ̀ méjèèjì, ó ní kó má bínú látàrí ọ̀rọ̀ tí Wùmí sọ sí Afeez regarding the interview tí wọ́n ṣe tí wọ́n fi ta sí. Èyí ló jẹ́ káwọn fans máa gbé kudos fún Wùmí o. Bíọ́lá Adébáyọ̀ ẹ, àwọn náà jáde láti lọ celebrate pẹ̀lú Ọdúnládé o. A lot of àwọn Nollywood colleague lánàá yẹn, vibe yẹn pọ̀ bí wọ́n ṣe ṣe movie premiere àwọn Warlord Olórí Ogun. It will start showing in all cinema. You will love it. Ẹ tún máa bá mi subscribe. I love you so much. In fact, I'm so happy and excited. Wùmí Toríọlá, gbòòsà gbòòsà gbòòsà. Ṣẹ́rí fún eléyìí tẹ̀tẹ̀ tí wàá ṣe, mo tún wá love yín sí i. Wùmí Toríọlá, mo tún wá love yín mọ́ àmọ́ fún nǹkan tẹ̀ ṣe yìí, because I remember that time tí ọ̀rọ̀ yẹn fi ṣẹlẹ̀ láàrin Afeez Ọwọ́ àti Wùmí Toríọlá, àwọn èèyàn máa drag Wùmí o, to the extent pé Wùmí ní "Ẹ gbà mí, òun ti wà ní hospital," látàrí gbàásgbò tí wọ́n bẹ̀rẹ̀ sí í fún un. A tún wá rí bí Wùmí ṣe reply kan lára àwọn fan tó ń bu lánàá lórí péjì ẹ̀. Ó ní pé bí èyí Wùmí ṣe wà yìí, ọlọ́mọ kan ni o. Ọ̀rọ̀ yìí pọ̀ o. Bí Wùmí Toríọlá ṣe jáde nìyẹn, bó ṣe bẹ̀rẹ̀ sí ń fún ẹni ẹni wòtòwòtò nìyẹn, ló bá post picture ẹni ẹ, làwọn fans ẹ̀ náà ló bá gbárùkù tí bó ṣe bẹ̀rẹ̀ sí ń drag ẹni ẹ. Ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ la mú wá. Bá a ṣe rí lánàá tí Ọdúnládé Adékọ́lá tí wọ́n ṣe movie premiere wọn, a lot of àwọn Nollywood colleague, actress, actors, producer, content creators, a lot of them ni wọ́n jáde láti lọ celebrate pẹ̀lú Ọdún. Ṣe mọ̀ pé it's very very lovely. Ọdún náà máa ń celebrate pẹ̀lú àwọn colleague ẹ̀, òun náà máa ń jáde tán fún wọn. So bó ṣe wá ń ṣe movie premiere ẹ̀ ní àná, wọ́n jáde láti gbárùkù tì í. Bá a ṣe wá rí nìyẹn o, in the likes of Tóyìn Abraham, Ìyábọ̀, Fẹ́mi Adébáyọ̀, Míwá, Kìkì, there are so much. Tósìn Ọláni tí bá ní kí tiẹ̀ máa dárúkọ ilẹ̀ máa ṣùlẹ̀, àmọ́ there are so much. Bíọ́lá Adébáyọ̀ tó jẹ́ pé wọ́n wá táwọn náà abayọ̀ lánàá fún movie premiere wọn. Bá a ṣe wá rí nìyẹn bí event yẹn ṣe ń lọ lọ́wọ́. Bá a ṣe rí Wùmí Toríọlá àti Afeez Ọwọ́ bó ṣe jam nìyẹn, kóbà ló bá di woro sí woro, ló bá di woro sí woro, because interview tí ṣe Popsi ṣe ní ọjọ́ yẹn tí wọ́n ṣe ṣàlàyé wípé à Wùmí bó ṣe wà yìí o, comfort zone ẹ̀ ò ní wàhálà o, àmọ́ tẹ́ ẹ̀ bá wá fún, kò ní wá fún yín. Tẹ́ ẹ bá ti drag Wùmí, ó máa gbé acting, gbogbo àwọn acting skills, ó máa gbé kalẹ̀, ó máa ṣe fún yín ní pé wèrè la fi ń wo wèrè, òun náà máa dá padà fún yín. Ó ní bọ̀ tẹ́ ẹ bá ti tọ́ Wùmí, kò ní tọ́ yín o. So bí ó ṣe wá rí interview yẹn, bí ó ṣe ń fly káàkiri, ó láwárí bí Wùmí ṣe reply lórí TikTok. Kò dárúkọ Afeez o, but ó throw shade yẹn tẹ́ everybody mọ̀ pé yes, Afeez ló ń bá wí. Ó ní ẹ̀yin àgbàlagbà, ẹ tẹ́ máa ṣe lágbàlágbà, tẹ́ bá ti lọ sí interview, tẹ́ bá ti gbé pepper soup sí yín lẹ́nu, ẹ máa kà bòròbòrò, ṣe pé ṣé wèrè wá lóhùn ni. Ṣe rí àwọn ọ̀rọ̀ tó tiẹ̀ sọ sí Afeez nígbà yẹn pọ̀, àwọn èèyàn jáde, wọ́n drag Wùmí, wọ́n fún ní wòtòwòtò. Àwọn èèyàn support Afeez, wọ́n ní láéláé, Afeez ju Wùmí lọ in the industry. Ibi tó bá pè lórí wọ̀ kí fi ń tẹ̀lẹ̀. So láti ìgbà yẹn, kálukú ṣáà ń lọ, kálukú ṣáà ń ṣe tiẹ̀. Bá ṣe rí lánàá, bó ṣe pàdé nìyẹn o. Bí Wùmí Toríọlá ṣe kúnlẹ̀ ẹsẹ̀ méjèèjì nìyẹn o. Ah, ara mi dẹ̀ bù máa ṣọ́. I'm so happy and excited. Ó ní kí Afeez Ọwọ́ má bínú, inú mi dùn. Mo ní yes, because ìgbà yẹn náà tí wọ́n fi drag àṣẹ fídíò tá a fi ní pé Wùmí, nǹkan tẹ́ ṣe yìí ò dáa o. So bó ṣe tún wá parí ìjà o ló tún wá jẹ́ ká tún wá appreciate ẹ̀. Bó ṣe kí ẹ̀ ṣe máa ṣe nìyẹn, kò sí nǹkan tí ẹ fẹ́ fìjà ṣe. Òun náà ti admit mistake ẹ̀ pé òun wrong, bó ń ṣe throw shade sí wọn lórí TikTok, ó kúnlẹ̀. Ẹ̀yin tèmi, báwọn fans ṣe bẹ̀rẹ̀ sí ń ṣàdúrà fún Wùmí nìyẹn. Wọ́n ní ah, nǹkan tó dùn lélẹ́yìí o, àwọn appreciate ẹ o. Ah, nǹkan tó ṣe lélẹ̀ tẹ́lẹ̀ rí gbogbo bí èyí saga yẹn ṣe lọ́ngbà yẹn. Ah, rí kí Mide jáde kó náà fẹ́ sọ̀rọ̀ sí Wùmí. Mide Martins ò sọ anything. Ṣé ní one of the things ta lọ ta like actress Mide fún nìyẹn, apart from Dangbana Shoko tó wà nínú fíìmù, ẹ lè rí kó bọ́ síta kúnnù fẹ́ ọmọ drag yẹn, ó ra máa ń ṣe tiẹ̀ nìyẹn. So bá ṣe rí táwọn fans ṣe bẹ̀rẹ̀ sí ń gbé kudos fún Wùmí Toríọlá pé kan tó ṣe dà lélẹ́yìí o. So bí party yẹn ṣe ń lọ lánàá, wọ́n ṣáà ń jó, one vibe, wọ́n bẹ̀rẹ̀ sí ń náwó fún Ọdúnládé, wọ́n bá wo fíìmù ẹ̀, wọ́n support ẹ̀, gbogbo wọn ni wọ́n múra, wọ́n ró dẹ́dẹ́, wọ́n kọ̀ dúdú. Ah, in fact, ó dùn gidi gan o. Ibrahim Chatta náà tiẹ̀ gbárùkù tí gbogbo wọn ni àwọn tó tiẹ̀ sí bá ń polówó fíìmù ẹ̀ látọjọ́ ẹ̀, àrí bí wọ́n ṣe bẹ̀rẹ̀ sí ń support wọn in the likes of Miwa Ademola, Kiki, Toyin Abraham, all of them came out to support Ọdúnládé lánàá. Ìyá Àbàdàn sinẹ́ lélẹ̀ ibi tó ti jọ ń jó papọ̀, Tósìn Ọláníyàn òun náà wà ń bẹ̀. There are so much That they all came out to dance with her and to celebrate her. In fact, this is very, very lovely. Bá ṣe bẹ̀rẹ̀ sí rí wọn nìyẹn, tó ṣe bẹ̀rẹ̀ sí ń gbé kudos fún wọn ni pé, ah, nǹkan tó máa ṣe, nǹkan tó máa dá nìyẹn o. Inú Ọdúnládé dùn, àwọn fans ẹ̀, àwọn colleague ẹ̀, wọ́n bẹ̀rẹ̀ sí ná lówó. Ẹbí tí wọ́n ti bẹ̀rẹ̀ sí ná lówó lélẹ̀, orin tí wọ́n ń play níbẹ̀, àlè gbé síbi bí ẹ ọ̀la ṣe ni pé ká mú report, ká mú analysis wá fún àwọn fans mi, àwọn subscribers mi, àwọn ìyá mi alálùbáríkà àti bàbá mi tẹ̀ ń support mi. God bless you, you will never lack by God's grace. Ẹ tún máa bá mi subscribe, ẹ máa bá mi follow. Ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ ẹ àmàmà mú wá fún yín. Ọdúnládé lélẹ̀, ibi tí wọ́n ti ń jó lélẹ̀ lánàá yẹn, tí wọ́n ti bẹ̀rẹ̀ sí náwó fún wọn tí a so much. Ìrètí Ọ̀sàyẹmí òǹkọ̀sẹ̀ wà ń bẹ̀, tó jẹ́ pé àwọn náà bẹ̀rẹ̀ sí ń gbé body tí wọ́n ń dance ya. There are so much yesterday. They all came out to celebrate with Ọdúnládé. Òun náà ti try dáadáa in the industry. We love and appreciate him. Bó ṣe kó ṣe máa rí lélẹ̀, ṣe mọ̀ pé téèyàn bá ti báyàn ṣe, wọ́n máa bẹ́ẹ̀ ṣe. Tó o bá ti support yẹn, wọ́n máa bẹ́ẹ̀ support ẹ̀ náà. Àwọn fans náà, àwọn náà máa bẹ́ẹ̀ ṣe títí ẹ̀. Kódà ara àwọn veterans wa náà tí wọ́n wá, Yẹmí Ṣọ́ládé, àwọn náà wà ń bẹ̀ o. A lot of wọn la rí: Jùmọ̀kẹ́ George, Kẹ́mi tí, Àǹtí Sídí Míwá Adémọ́lá, àrí gbogbo wọn bẹ́ẹ̀ o. Àtúrí Ọláìdé Bákárè, àwọn náà gbé body wọ́n wá síbẹ̀ lánàá yẹn, wọ́n wá jó. The event was so lovely. Bá ṣe rí tí Ọdúnládé ṣe ń appreciate wọn pé, ah, inú dùn o, òun appreciate gbogbo àwọn colleague òun tí wọ́n jáde láti jẹ́ kí event yẹn tó wà very successful and colourful, because kí ni ìdùnnú wípé èèyàn gbé ìnáwó kalẹ̀, téèyàn bá ríyàn báyàn ṣe? Ah, èèyàn láṣọ èèyàn o. Ẹ wo, wọ́n kàn náwó lówó lánàá ni ẹ̀, wọ́n kàn ń jó, wọ́n kàn ń dance ni. Ẹ àtẹ̀túrí kàmọ́kàmọ́ kàmọ́kàmọ́, èèyàn tìyá mi, ìyá mi, èèyàn tìyá mi, ìyá mi ṣe là Fúnkì jọjọjọ, Fúnkẹ́ Akíndélé jọjọjọ. Ẹ àríbọ̀ náà ṣe wà ń bẹ̀ lánàá, which is a kàmọ́ o. Àwọn náà wá celebrate pẹ̀lú ọ. Mayor Mayor àti Miwa Adémọ́lá, wọ́n bẹ̀rẹ̀ sí jọ ń jó papọ̀ lórí stage. Ẹ wo, the event was so colourful. Ah, ṣe tẹ̀rí kan tí Wùmí Toríọlá ṣe níbi event lánàá, top notch ni. Wùmí, I give kudos to you. Ṣe rí èyí fans tó tún wá ń bú èyí Wùmí, ó ń bú pé ọlọ́mọ kan ni. Ẹ jọ̀ọ́, ṣé wọ́n máa ń fi ọmọ búyàn ni? Ṣé wọ́n máa ń fi ọmọ búyàn ni? Nǹkan tí kò dáa ní. Bá ṣe rí Wùmí nìyẹn pé ẹ̀wọ̀ ẹni tó ń bóun sìn. Bá ṣe rí àwọn fans ẹ̀ bó ṣe bẹ̀rẹ̀ sí react ní pé, ah, àwọn celebrities tẹ máa ń throw yìí náà, àwọn náà ní ẹ̀jẹ̀ tí wọ́n rọ̀ nínú vein wọn. Ẹ má máa jẹ́ ká máa bú wọn every time, kò ń ṣe nǹkan tó dáa. So àrí bá àwọn fans tí wọ́n ṣe bẹ̀rẹ̀ sí appreciate wọn, kudos to them. Ẹ àwọn latest news tó bá tún lọ àtúmọ̀ máa mú wa. Ẹ tún máa bá mi subscribe. I love you so much.
Them that all what they are posting now is eye service. Cubana Chief Priest and Obi, all what they are posting now is eye service. That why is it it is now that they've given him life imprisonment? It is now they now know that they will use their voice to talk out. Hey, he should release him. That why are they not saying anything since? Why are we not seeing it on their page? Zazu ló sọ bẹ́ẹ̀, Zazu. He was dragging them on their page. Àbí o Yorùbá, àbí o Yorùbá. Hey, thank you so much, Chukwueri. Yes, now. Ah, you see this country, you see this life. You have to think about your own life. Your own life should be precious. Human beings are not worth laying down your life for. Human being, they can be good in the morning, in the afternoon, they will turn against you. They are not worth laying down your life for. Even Jesus Christ had laid down his life for us, for the world, for the sins of the world, knows that human beings are bitter. Is it not the same human being that betrayed Jesus? So who are we that your friends or your family cannot betray? Human beings are not worth laying down life for. That you want to lay down your life for. Ah, I am saying the truth. I am saying the truth. I want to, for where? Which truth? Who true help? Who truth help? Ta ni òótọ́? Ta lẹni tó help? Who he help? Who he help? One thing about Zazu is that sometimes he will say it the way it is, but sometimes he goes too far. Like when he was not saying about this Nnamdi Kanu issue, he's not trying to compare Yoruba activist Sunday Igboho, that it is when he has already collected money from the leaders that that is the reason why he is not saying anything again about Yoruba nation. And it is not like that. A lot of people are now dragging him that what you are saying, that they should come and charge him to court. How will you defame our own person like that? How will you defame him? Yesterday, Zazuna ran and came out on social media, was not saying, ah, I'm sorry, oh, I'm sorry, oh, I did not say like that to Sunday Igboho. It is bloggers that take it. You are the one that said that part. Zazu. Pretty, as a musician, you have to control what comes out of your mouth. The utterance that came out of your mouth, you have to control it. You must be able to defend it.
You can say your own opinion without defaming anybody. For people that have been following me on this my channel, they know that I will come out, I will say my own opinion, but I will not defame you because I know the law. I will not defame you. I will say my own opinion. Like this one I'm talking about now, it is our right as a citizen. It is our right to have peace of mind. It is our right to be happy. We are begging them, the leaders, we are begging them. They should make us happy. They should make us happy. We should be able to sleep and have peace of mind. There's a difference between you sleeping and having peace of mind. You might be sleeping and you can be awake. You might be sleeping and be panicking. Ha, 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 ha. Eléyìí o, eléyìí o, ah, ah. My children in school, my children at work. There is difference between the two. That is why we are begging them, we are begging our leaders. They should make, after they will say, those in diasporas come home to come and invest. How many diasporas want to come home to come and invest? Tell me. If you ask question, I do ask question a lot. You see some people say, any money I have, I would rather invest it in the country I have. Some people do say like that. Because what is your joy? You going years, going to abroad, many years to go and work. After how many years? Some people 10 years, some people 20 years, you have gathered your money. Do you think it's easy to work abroad? Even abroad, the tá à ń pariwo yìí, I swear to Almighty God, you will see some people, the work they are doing in abroad, they can't do it in Nigeria. They can't do it in Nigeria. The work, you go to abroad, you work as a caregiver, you work as a cleaner, you work as a mechanic. Those work you are doing abroad, if they give it to you in Nigeria, you will not do it. You look at me, a whole accountant, a whole graduate to come and do cleaner. They can't do it. But in abroad, abroad did not send your qualification. You got to work for you to be able to pay your bills. Even the abroad we are talking about, it is work. It is work that they are doing there. 8-hour shift, 12-hour shift, how many hour shift? It is work they are doing. That is why you see that abroad life is like a routine. From work to home, from home to a supermarket, from supermarket to home. Go and take your children from school, go and do shopping. From shopping, hardly will you go to parties because you got to think about the bills you pay for. The abroad we are talking about, iṣẹ́ ni wọ́n ń ṣe níbi bẹ̀. It is work they are doing abroad. It is not easy to work there. Most of the work that some people are doing there, I do ask question a lot from people that are there. They will tell you that if I'm in Nigeria and they tell me to come and do this work, I can't do it. But if you're in abroad, some of our actors and actresses that they are living big lifestyle, that they relocate to abroad. I saw somebody that relocate to a Canada. She said it with her mouth that when she got to Canada, a woman that she become a taxi driver, she become a Uber driver. She's an actress in Nigeria. When she got to Canada, just for her to be able to stand newly, when she just get there newly, she had to, as in she got to do any work given to her. She did taxi driver, cleaner, hairdresser before she can be able to gather strength, before she can be able to stand firm. She has done a lot of job. And if she's in Nigeria, can she do Uber driver? Uber driver, can she do cleaner? You say me celebrity, me actress, me actors, I should come and do Uber driver. They will not do it there. Most Nigerians abroad, most Nigerians in diasporas, ask them, they will tell you the work I'm doing here. If they give it to me in Nigeria, even they give it to me 1 million, I will not do it. Because you'll be thinking about your friends, your families, your loved ones, seeing you, ah, you're a cleaner. Ah, all of them will be laughing at me. They can't do it here. But once you get to abroad, you drop your qualification, except you have a good qualification, or maybe you went there to study and you have a good certificate, like in health line. Those in health line, like nursing, health line, doctors, their jobs, they are very, very easy to get a very good job. Thank you so much, my wonderful brother. Injustice, the government negotiate. Yes, so yes, that Gumi, that man that said is negotiating peace deal. What are they still looking about? What are they still waiting for? Thank you, thank you so much. Chukwu Henry, thank you so much for joining. I appreciate you. Those people in abroad, ask them, they will tell you that the abroad lifestyle is not easy. If you are not strong, sometimes you break down, sometimes you cry, sometimes it will be sweet, but you have to work. The thing is that once you are not lazy, you make it abroad. If you are not lazy, any work you see, you quickly do it. From one work, You have your qualification. The more you have qualification in abroad, the more you upgrade, the more you upgrade, the more you upgrade, the more you upgrade, the more you upgrade. Kudirat Adekanbi, my beautiful mommy, I love you, ma. I love you, ma. Thank you so much for joining. Amen. I love you, ma. So those in diasporas, ẹlòmíì fẹ́ wá sílé kó wá invest. Hílà yìí lo wàhálà tó wà nílé yìí, ara wa tó wà lára wa ló jẹ́ kí n máa sọ èdè Gẹ̀ẹ́sì látẹ̀kẹ̀. Ara Ìgbò kan wà lára wa nìkan tó ṣẹlẹ̀ nìyẹn. So ṣe mo ní láti entertain ẹni ẹ̀ náà. Thank you so much for joining. Some diasporas, Nigerians in diasporas, most of them want to come home after àwọn ìjọba wa, àwọn leaders wa, they say, "Hey, Nigerians in diasporas, come home, come and invest, everything is settled." For where? With all this one that is going on, imagine you working years abroad inside cold, during hot time, there is heavy, heavy, heavy snow, you have to go to work. You have to go to work, except tó bá ti ríṣẹ́ síbòmíì nìyẹn, except you are rich or you are financially buoyant. Some Nigerians in diasporas, they've worked, they've have a lot of money, but they are scared to come back to their home country to come and invest. Imagine you working many years abroad and kò dé wá gbowó wá sílé pé o fẹ́ wá invest, kí wọn kàn báyìí wá máa ṣẹlẹ̀, kọ́ wá máa set ẹ̀ up nílé, kọ́ wá máa set ẹ̀ up. Àwọn tí wọ́n mọ bọ́ ṣe jìyà nínú òtútù, nínú hílàhílo, nínú òtútù, nínú oòrùn, nínú snow, tí wọ́n mọ bí wọ́n bọ́ ṣe jìyà, they will just want to squander the money for you. So those are the fears in the heart of diaspora, that they will just say, "Ẹ wo àbákúlà ṣe wúrẹ́, ẹ jẹ́ ká tẹ̀ pa sí bíbí." Tẹ bá ń gbọ́ ibi bíi ní bus stop. So people tell you that, "No, I can also invest in abroad too," because you think about it, àmì àwọn míì tí wọ́n ti wá láti abroad tó fẹ́ wá invest sí Nàìjíríà, tí àwọn yẹn ti set wọn up, tí ẹwọ́ ti pa wọ́n dànù. A máa ń rí nínú news náà. Àwọn family míì tí wọ́n mọ bọ́ ṣe jìyà nínú òtútù, tí wọ́n mọ bí skin ẹ̀ bó ṣe ti gba snow sí, òtútù a máa wọ̀ ẹ́ ní akínyẹmí ara báyìí. Àkànpọ̀ ni wàá wọ̀, àkànpọ̀ ni wàá wọ̀, aṣọ oríṣiríṣi ni wàá kó bora nínú òtútù, wàá máa páyà, "I need to go to work." They do not know how you gather the money. They don't know how you suffer for it. They want to squander the money for you. They are not picking money abroad o. They are not picking money in abroad. They are not plucking money from tree. If you see anybody plucking anything from tree, maybe those that are in agriculture line, all these fruits that they import to other countries, tí àwọn máa import wá sí Nàìjíríà, tí wọ́n import lọ sí another country, tí kò wù ní Nàìjíríà. For example, gbogbo àwọn strawberry, gbogbo àwọn berry berry, gbogbo àwọn apple tá a mọ̀ wípé tí kò wù nílẹ̀ tí wọ́n bíbí, abroad ni wọ́n ti ń ka. Ẹ lọ wo àwọn tí wọ́n ṣiṣẹ́ níbẹ̀, àwọn ọsàn. You see that those their fruits are very, very sweet because ilẹ̀ wọn yẹn ó fertile, ó favour àwọn fruits yẹn. Go and check those people working there. You see them, those trees are very, very short. Àwọn igi yẹn, àwọn igi yẹn ò ga púpọ̀. You have access to pluck it, very, very easy to pluck. Àwọn tí wọ́n ń ṣiṣẹ́ ń bẹ̀, ẹ lọ wò ó. Mo ti rẹ́nìkan rí tó sọ pé òun ṣiṣẹ́ ń bẹ̀ tó jẹ́ pé kékeré lókù tó ò para òun látàrí àwọn chemicals tí àwọn máa fi ń preserve gbogbo àwọn èso yẹn, so that káwọn pest, àwọn kòkòrò kó má bàa lè jẹ́, ó máa affect mímí òun. Those working there, do you think it is easy? Per hour, per day, the month, like this, you go, you gather. Tí ìlú bá dùn ní, tí ìlú bá fi ni lọ́kàn balẹ̀ ni, it's a thing you can go abroad to work, gather your money, then come back to your home country to invest, because Ọlọ́run favour wa ní Nàìjíríà. We have so many resources in Nigeria. We have a lot of things in Nigeria. Our weather is very, very conducive compared to abroad weather. Nínú snow, you have to go to work, you have to do this. Weather wa níbí is favourable. You can easily invest in a company in Nigeria. You start seeing the money. The way you pay tax in abroad is different the way we pay tax in Nigeria. So all those things, only advantage, only disadvantage. But the only fear is for you coming home, coming back home to come and invest, and all these things, ìlú ò settle nsìn, ọkàn wo ló fẹ́ fi gbé abroad? Wọ́n máa sanwó ná, wọ́n máa sanwó omi, wọ́n máa sanwó gas, wọ́n á sanwó everything, but you see it. Tí ẹwọ́ bá múná lọ, bóyá iná, bóyá ilé àdúgbò yín olóní iná ẹyẹ issue tí wọ́n ń try láti rectify, constant electricity, as a constant water, security, pé ọlọ́pàá níṣẹ́jú àyá, wọ́n ti dé sọ́dẹ̀ níṣẹ́jú àyá. Wọ́n ti example nsìn, ẹ wò yí Pẹ́lá, ó lọ sí UK, a rí èyí fídíò ẹ̀ tó lọ viral, òun live stream lọ́wọ́.
Ní orí pẹ́lápẹ́lá tó ń tiẹ̀ fọ́ ní orí èyí TikTok, òun jó lọ́wọ́ ń tiẹ̀, òun gba star, òun gba roses. Kò mọ̀ wípé heater tó wà nínú èyí bathroom ẹ̀, ó ní issue. Ó wá make sound. Heater yẹn wá make sound tó jẹ́ pé ẹni tó wá wà ní.